Ọlọ́pàá méje ló bá rògbòdìyàn ìpínlẹ̀ Ọ̀ṣun lọ ò ní ìwádìí bẹ̀rẹ̀. Ọlọ́pàá méje ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti fara kááṣá ọta ìbọn lẹ́yìn tí rògbòdìyàn kan bẹ́ sílẹ̀ nílùú Ẹ̀sà Òkè níjọba ìbílẹ̀ Ọbọ̀kún lórí ìyànsípò ọba tuntun. Ìròyìn tó tẹ́lẹ̀ṣẹ́ wa lọ́wọ́ ni wípé ìṣẹ̀lẹ̀ yìí wáyé lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè yan ọba Tìmílẹ́yìn Olúrẹ̀mí Àjàyí, onímọ̀ ẹ̀rọ láti ilẹ̀ Gẹ̀ẹ́sì, bíi Olójúdó ti ìlú Ìdó Ayégúnlẹ̀. Ohun tí a gbọ́ náà ni wípé èèyàn ìlú yìí ti ké sí ìjọba pé kí wọ́n gbé baálẹ̀ sí ipò ọba gẹ́gẹ́ bí Olójúdó ti ìlú Ìdó Àjẹgúnlẹ̀, kò sì máa yan àwọn olórí tuntun fún wọn o. Bákan náà ni wọ́n bu ẹnu àtẹ́lu ìjọba pé ó yan èèyàn láti ìlú Iléṣà láti wá jẹ ọba lé wọn lórí. Ọ̀sọ́lọ̀ tí ìlú Ẹ̀sà Òkè Adébóyèga Ajíbóyè bá iléeṣẹ́ ìròyìn abẹ́lé Daily Trust sọ̀rọ̀ ló jẹ́ kó di mímọ̀ pé àwọn ènìyàn kan tí wọ́n fi aṣọ bojú ló ṣàdédé ya wọlú ìlú náà, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣínà ìbọn bolẹ̀ fún gbogbo àwọn ènìyàn tó wà ń bẹ̀. Wọ́n wá pẹ̀lú ọkọ̀ akérò bọ́ọ̀sì tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣínà ìbọn bolẹ̀ fún àwọn aráàlú ní Ẹ̀sà Òkè. N kò lè sọ iye èèyàn tí ó ti bá ìṣẹ̀lẹ̀ yìí lọ nítorí pé mo jìnnà sí wọn báyìí. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun Yẹmisí Ọ̀pálọ́lá fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Ọ̀pálọ́lá ní kété tí iléeṣẹ́ ọlọ́pàá gbọ́ ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n ti gbéra lọ sí ìlú náà, ṣùgbọ́n ohun tí wọ́n padà bá pàdé níbẹ̀ ó kọjá agbára wọn. Kété tí a gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà ní Ẹ̀sà Òkè ní kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá pàṣẹ pé àwọn agbófinró lọ síbẹ̀ kí wọ́n gbéra kí wọ́n lọ ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Nígbà tí wọ́n máa fi súnmọ́ òde ìlú ni wọ́n bá igi kan tí wọ́n gbé dáná tí kò sì jẹ́ kí wọ́n kọjá. Bí àwọn ọlọ́pàá ṣe bọ́ sílẹ̀ láti gbé igi náà kúrò lójú ọ̀nà láti jẹ́ kí wọ́n kọjá, ṣùgbọ́n ibi tí wọ́n ti bọ́lẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣínà ìbọn bolẹ̀ fún àwọn ọlọ́pàá tí méje sì fara kááṣá ìbọn. Ọ̀pálọ́lá ní ọwọ́ tẹ ènìyàn méjì àwọn afurasí náà tí ìwádìí sì ń lọ lọ́wọ́ láti mú àwọn tó kù wọn. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.